Ọ̀rọ̀ ọ̀lẹ tẹ̀rẹ̀ ọ̀rẹ́ tí fẹ́ dàrún sí ọ lọ́ra. Títí dọ̀ọ́rọ̀ òní bá ló ti pòṣé ṣàràrà ló gbà ké àkókò ṣáájú kọ̀kọ́. Kéṣe gan kò rí bẹ́ẹ̀ yìí. Kẹ́ ẹ lọ nínú èrò, kẹ́ èrò ọkàn rẹ, kẹ́ ẹ lọ nínú ọkàn rẹ gan. Kẹ́ ẹ ń kọ jẹ́ pé ó dèrò ibà ọ́, kọ́ dàyà já ọ láti tẹ̀síwájú, láti jáde, láti ṣe rere bí ra rẹ̀ hàn ti ṣe rere. Ọ̀lẹ, ìwọ lọ́lọ́run rán mi sí lónìí o. Nínú ìwé Òwe orí 26 ẹsẹ̀ 13, 26:13. Bíbélì wí ọ̀lẹ á bèrò àti jáde. Kẹ́ àwáwí rẹ̀ á ẹ kìnìún lọ́nà. Àwọn fẹ́ kí kìnìún pa oúnjẹ, á torí bá, á tàdí mọ́lé. Bá a dẹ̀ ni ìwé Paul Apostoli gbà kọ́kọ́ lẹ́tà sí ará Tẹsalóníà hàn. Ibà àwọn ni kò bá mọ̀ ṣiṣẹ́, ẹ yẹ kẹ́ jẹun. Òwà ọ̀lẹ, òwà mẹ́lẹ́, èsì bí kò gbéni dé. Ọkàn ìgbà múrì gan, ọ máa ń há sí mi lọ́kàn wí kó ti ṣe gbádùn ipò atọrọjẹ. Kò jẹ́ pé kété ògbàṣá kó a tọrọ, kó a tọrọ. Yàrá máa yọrí 1K líbẹ̀ ni. Bros, 2K, 6, 7K. Ṣé ojú ìtì ọ́ ni? Wọ́n lọ́ra rẹ méjèèjì. Wo lójú méjì, wo létí méjì, wo lẹ́rùn kan, wo lórí kan. Ọlọ́run dá ọ pé, ọsẹ̀ rẹ pé, kété ọ̀rá rẹ pé. Síbẹ̀síbẹ̀, wọ́n tọrọ ẹ ká. Wọ́n tọrọ àti jẹ àti mu lọ́ ẹgbẹ́ rẹ̀ hàn. Wọ́n èmi ṣe wádìí lọ́ràn. Òṣè kan ti borí kìnìún kẹ́ lọ́nà ni. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀ aṣòwádìí o, ọ̀lẹ. Ẹ̀ sí kìnìún kankan lójú ọ̀nà. Èròǹgbà ọkàn rẹ ṣáá ni wíwí wí líbẹ̀. Ibi kọ́ ẹ kìnìún àkó ewì à ní. Ibẹ̀ ni ráyé kété gbà lọ lójoojúmọ́ lọ sẹ́run sẹ́ran, kàn dé à ṣèyìnbọ̀, kàn á lọ, kàn á ṣèyìnbọ̀. Kéṣe kọ́ kété ọ̀rẹ́ pátá kọ́ ní. Ẹ̀sọ́ ni kọ́ ọ̀sán títọ́ kọ́. Kété ọ̀rẹ́ kọ́ ní. Àwí ọ̀ni bí ahun, òun náà ní ráhùn ihe. Bí tẹ̀rẹ̀ náà náà rí. Ìyẹn gan an pakúrọ̀ rẹ. Dípò kó yẹ kó rọra kó lu sọ̀rọ̀. Kọ́ ìyá lọ sòsọ̀. Ẹ̀rá kọ jẹ́ pé ẹ̀ ń borí kìnìún inú, ẹ̀ ń borí kìnìún òde. Kàn gbájúmáyé ran, kàn múṣẹ́ ran lọ́kùnkúndùn. Ìwọ lítẹ̀rẹ̀, wàá sùn dẹ̀, wàá tó ògbé dẹ̀, wàá yí gbiri. Kó òjò bá rọ̀, wàá òjò, wàá ó sì ṣòro kọ́kọ́ ènìyàn ti jáde, wàá òjò lè jọ jáde lọ yà ṣiṣẹ́. Kálẹ̀ bá ẹ̀dẹ̀ gbẹ kóòrùn dè mú, wàá ẹ̀dẹ̀ ṣàwáwí èyí náà wí, ẹ o, wí òjò kẹ kọ́ ẹ̀dẹ̀ dá wa, ó lè jẹ́ ẹjọ́ ọmọ ibi kò á yà sí. Ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ dàrún. Ọní bá ti mọ̀ ṣiṣẹ́, ẹ yẹ kẹ́ yọ̀ jẹun. Gbáà ni ni. Ọní bá ti mọ̀ ṣiṣẹ́, ẹ yẹ kẹ́ yọ̀ jẹun. Mọ̀kútẹ́ gbà ládùrá, kété rà kàn ràn án lọ. Kọjá ìwé ràn án lọ ni pé kété ògbà kọ́ bá ti yà bọ̀ bá wọn, kọ́ bá ti tọrọ ẹ jẹ, àwọn jákun wá kété oléran, kété kọ́ bá ti rí àkókò ọ́, ìràn àní ràn án lọ. Tí wọ́n rírà kọ ràn án lọ, ìrà gan kò kàárọ̀ rẹ, wẹ́ ọ̀rẹ́ lè yìí. Ẹ ṣe èsì kò gí líbẹ̀, èsì kò gí ẹ, òun yóò mí òun kọ́ ọ, nítorí pé wọ́n lọ, wọ́n lójú, ikọ̀ yà ṣiṣẹ́. Wí rábì hàn wí hàn fẹ́ràn rẹ. Bá ìyàn dẹ̀ ní, ìyàn ní fẹ́ràn rẹ jù. Ọ̀lẹ, ìyàwó iṣẹ́ ṣe o. Ọ̀lẹ, ìyàwó iṣẹ́ kọ́ o. Ọ̀lẹ, kọ́ bá ronú jinlẹ̀, kọ́ bá sọjí, wàá mọ̀ wípé ọkàn lọ́wọ́, ọlọ́lá wípé kọ̀nìyàn mọ́ ọ̀ra rẹ̀, kẹ́ mú ṣiṣẹ́, kẹ́ dẹ̀ mú gbé ó. Kọ́ bá jẹun ni, kọ́ bá jẹun nínú òógùn ọ̀ra rẹ̀, inú rẹ̀ gan á dùn. Ìwọ gan wàá yọ̀ mọ́ sọ̀yà. Wọ́n tọrọ ẹ jẹ. Pé kọ́ bá kàn rè ṣùgbéyàwó, kọ́ bá lọ́kọ, kọ́ bá lọ́yà. Ṣé àtọrọjẹ náà lọ́mọ ẹ̀yà bọ́n? Òun náà lọ ẹ̀dá máa re jíjẹ ọmọ, òun lọ amútọ́mọ sí ṣùkúrù.
Èsì èrè kẹ́ lébẹ̀ o, èsì èrè kẹ́ lébẹ̀. Ọ̀ní bá ti mọ̀ ṣiṣẹ́, ẹ yọ̀ kọ́ jẹun. Jẹ́ yìí jẹ́ fà ọ́ létí, wíwọ́ gbọ́dọ̀ àṣiṣẹ́. Kó ti wù kó rí, kó ti wù kékeré mọ́, òṣẹ́ lòṣẹ́ jẹ́. Èyí kan bá ti rí, bẹ̀rẹ̀ láti bẹ̀. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Mẹ́ẹ̀ya sí lọ rárá ká tàn ọ́ jẹ. Ọ̀ní bá ti mọ̀ ṣiṣẹ́, ẹ tọ́ sí láti jẹun. Ire o.